Ọmọ gọ̀, wọ́n ní ó má kú. Ẹ wo fọ́tò bọ̀bọ̀ tí ẹ̀ ń wò yìí lójú screen yìí. Ẹ fọ́tò tẹ́ ẹ̀ ń wò yẹn, ìṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn, àti èyí tó wà lókè yẹn náà. Orúkọ báyìí ni à ń pè ní Ìjọba Làǹdẹ̀. Mo ti láti bí ọjọ́ mélòó ni mo ti rí gbogbo àwọn fídíò ẹ̀ tó ń surface lórí ayélujára, but èmi kàn ń wo, mi ń fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Orúkọ bàbá yìí ni Ganiu Kẹ́hìndé, tí gbogbo èèyàn mọ̀ sí Ìjọba Làǹdẹ̀. Ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó tutù díẹ̀, comedian ni ní orí ayélujára, ṣùgbọ́n ọ̀rọ̀ ìyàlẹ́nu ló jẹ́ fún mi o. Bó ṣe jẹ́ comedian yẹn, bó ṣe ń ṣe comedy ẹ̀ lórí ayélujára wọ̀nyí, kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí ojú ayé ẹ̀ gan, torí ó jẹ́ èèyàn kan tó tutù díẹ̀, tó dá mi nù, ó gọ̀. Kọ́lọ́n kó ṣàánú wa púpọ̀ ni. Mo lè put ẹ pé bí dọ̀dọ̀yọ̀ èèyàn, wọ́n bá ń sọ pé òpònú èèyàn, èmi ò rẹ́ni tó ponú tó. Òun náà kúkú sọ nínú fídíò ẹ̀ kan tí mo wò, ó ní tó bá ń wá ṣíàmánù àwọn dìdìrìn, àwọn òpònú, ó lóun ní kó gbé. Ìwà máa wò ó pé kí ló dé tí mò ń lo gbogbo adjective yìí fi qualify bọ̀bọ̀ yìí báyìí. Tí wọn náà bá gbọ́ gbogbo atótónu mi délẹ̀, ìwọ náà wá fi títí ẹkùn àbí he's just a dollar guy, pillock díẹ̀ tó jẹ́ pé ó tutù díẹ̀, poor fish, pudding egg, ó pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn òyìnbó tá a lè lò. Even a tún lè fi pé he's just a foolish guy, a lè fi yẹn round up ẹ̀ ká fi kún dì, because tẹ̀ bá gbọ́, ah, Làǹdẹ̀ yìí single ni o, ò wá rí èèyàn kankan fẹ́ ní gbogbo àgbáyé mọ́. Ó fẹ́ ìyàwó kan tíyẹn ti ní ọmọ méjì. Àbẹ́ ẹ wo ilé ayé, ẹ wo dìdìrín èèyàn, àbí ó ti bí ọmọ méjì, ó ní máa gbé bọ̀, máa máa tọ́jú ẹ̀. Ìyẹn tún ń bọ̀, ó tún kó nínú àwọn àbúrò ẹ̀, àwọn mẹ́ta, ó tún kó wọn dání, wọ́n jẹ́ márùn-ún, àbí kárúnà, àbí ó tún kó wọn dání, òun náà ló ń gbọ́ wọn o. Ìyàwó yìí kò ṣiṣẹ́ kankan o, àbí ìwọ wá lọ wà depressed. Báwo lo ṣe ní wà depressed nígbà tó yẹ pé gbogbo owó ilé ayé ẹ tí wọ́n bá rí báyìí, bùkátà ló máa gbà lọ? Kí ló wá ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ Làǹdẹ̀ àti ìyàwó ẹ̀? Ọ̀rọ̀ ńlá ni o, ẹ bá mi fi ara balẹ̀. Nǹkan kí sínú fídíò yìí. Ìwọ tó bá wo fídíò yìí débí ìparí ló máa yí ẹ dáadáa o. Tó bá kàn wó díẹ̀ tó swipe lọ sókè, kò lè yí ẹ o. Ṣe rí Làǹdẹ̀ jáde, ó ní ìyàwó òun ó ń ṣèṣekúṣe káàkiri o, ìyàwó òun ti kẹ́rù kúrò nílé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, níbi ọdún bíi 2 sẹ́yìn, a rí pé ìròyìn kan kàn káàkiri gbogbo ayélujára, gbogbo everywhere, wípé wọn ò rí Làǹdẹ̀ mọ́, pé ó ti lọ para ìdànù. Later ni wọ́n padà wá rí ọmọkùnrin náà, ọmọkùnrin Ganiu Kẹ́hìndé tí a mọ̀ sí Ìjọba Làǹdẹ̀. Wọ́n padà rí níbì kan, wọ́n ló fẹ́ lọ kú para ìsómi ni, wọ́n ló fẹ́ lọ para ẹ̀, ó fẹ́ lọ kú ni. Ǹjẹ́ kí ló dé? A rí pé Gistlover àti gbogbo àwọn ìròyìn míì náà ń gbé káàkiri pé ìyàwó ẹ̀ ló fẹ́ ṣekú pa, bùkátà tí ìyàwó ẹ̀ kó sí lọ́rùn ti pọ̀ jù, oríṣiríṣi ni. Ṣùgbọ́n ìgbà tí dìdìrín Ìjọba Làǹdẹ̀ yìí máa jáde, ó ní ìyàwó òun kọ́ ló fẹ́ ṣekú pa òun o, ìyàwó òun kọ́ ló fẹ́ kó òun para òun, ẹ kinní kan ni ó ṣàwá irọ́ kan pa. Ṣùgbọ́n lẹ́nu bí ijọ́ 3 yìí, láti bí ọ̀sẹ̀ tó ti, láti bí 2-3 days ago, Làǹdẹ̀ ti pàpà jáde o, ó ti sojú abẹ́ǹkó. Ó jẹ́ kó yé wa pé ìṣẹ̀lẹ̀ ọjọ́ sí gan òun kàn bó ni. Ó ní kò yẹ̀ lẹ́yìn ìyàwó òun o. Ó ní ìyàwó òun ògbólógbòó aṣẹ́wó ni, ògbóǹtarìgì olóṣó ni. Ó ní fún pàápàá, ó ní ó máa ń bá ọkùnrin ṣe two some. Gbogbo wa náà ti mọ̀ bẹ́ẹ̀ o, àti mọ̀túmọ̀ yẹn o, mi fẹ́ tu ibi tó yaṣẹ́wó dé. Ó ní ìyàwó òun máa ń gbéṣẹ́ kiri ni, olóríṣiríṣi ọkùnrin níyàwó òun máa ń gbé tó máa fi rí owó. Obìnrin tí ò ṣiṣẹ́, kí lẹ expect, àbí? Ó ní gbà tóun ṣe show òun kọjá, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ọdọọdún ló máa ń ṣe show tó máa ń pe àwọn artist lóríṣiríṣi.
Ó léyìí tó kọjá yìí, ó ní ẹjẹ́ mọ̀ yìí pé boyfriend ẹ̀ mẹ́ta ló invite wá síbi show òun. Ó ka oríṣiríṣi pé ọkùnrin mẹ́rin ó ń ṣe túsọ̀, ó ń ṣe gbá, ó ń ṣàwo, ó pọ̀ oríṣiríṣi àlè. Pàápàá jùlọ, ìjọba Làǹdẹ́ jáde, ó ní ọ̀dọ́ ọmọkùnrin kan tí gbogbo wa mọ̀ sí Baba T, olóhùn náà tún fẹ́ yàwó òun o. Ṣùgbọ́n eléyìí èmi ò tí ì gbà wọlé, èmi gbọ́ ni, èmi ò tí ì gbà, torí èmi ò kí ń láì kéèyàn máa sọ̀rọ̀ èèyàn ní aburú. Èmi ò kí ń láì kéèyàn máa sọ̀rọ̀ èèyàn nìkan tí èèyàn ò bá ṣe. Ìwádìí mi ṣe ń lọ lábẹ́lẹ̀ nípa ti Baba T. Ẹ tí ò bá mọ̀ ń pa ẹ̀, èmi ò ní sọ nǹkan kan pa ẹ̀ o, torí ẹ̀ ni mo ṣe fẹ́ sọ nǹkan kan sìn, torí mi tí ì fìdí múlẹ̀, mi tí ì rídìí òkòkòdoro pé ọ̀gbẹ́ni Baba T yìí pé ó ṣe nǹkan kan ń bẹ̀. Gẹ́gẹ́ bá kúkú ṣe mọ̀ pé ìyàwó ẹ̀ anímọ̀ṣáwù ni, tó bá ó ṣeé ṣe kó jẹ́ pé ibi tó ti ń pín gbogbo kinní wọ̀nyí, Baba T lè máa mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni, kó wọ́n pé kóun náà ganu sí. Tó bá yẹ pé níṣe ni Baba T kàn ganu sí lásán, ẹ kò sí tèmi fẹ́ sọ lórí yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Baba T mọ̀ pé ìyàwó ẹ̀ ni, ó kàn wò pé jẹ́ kóun fọwọ́ ọlá gbà lójú ni, jẹ́ kóun mọ̀ọ́mọ̀ ganu sí ẹ, kò ń ṣe pé ó ṣèṣì, kóun mọ̀ọ́mọ̀ ganu sí ni, òun lówó lọ́wọ́, òun lè fọwọ́ gbà lójú. Tí n bá ṣèwádìí mi, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ọ̀gbẹ́ni Baba T, mo ń padà bọ̀ fún ẹ, wọ́n gan gbà. Tí n bá ṣe ìwádìí mi, tó bá jẹ́ pé ajé ọ̀rọ̀ yìí ó ṣí mú ẹ lórí pé o mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni, mo ń padà bọ̀, mi ò tí ì dé, wàá gbà, mo ń bọ̀ o. Mo wá fẹ́ kí a wo fídíò yìí, ibi tí ọ̀gbẹ́ni Làǹdẹ́ ti ń sọ̀rọ̀ lórí TikTok. Ó wá sọ ọ̀rọ̀ kan, ibẹ̀ gangan ló wá mú mi, nǹkan kan ìyẹn gangan ló fẹ́ mú mi ṣe fídíò tí mo ń ṣe yìí. Gbólóhùn yẹn gangan òun ló mú mi ṣe. Nígbà tó ń sọ àṣemáṣe tíyàwó ẹ̀ ń ṣe bọ̀, ó wá ní pàápàá àwọn èèyàn kan ti ń pe òun, wọ́n ń threat òun, pé wọ́n ń threaten òun wípé tóun bá ṣe kinní kan, àṣé káwọn pa òun ni, ṣé káwọn ṣe kinní kan ni. Eléyìí ló wá jẹ́ kí ìjọba Làǹdẹ́ tètè voice out o, kó tó di pé wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò, kó tó di pé wọ́n pàdánù, wọ́n fi ọwọ́ ọlá gbá lójú. Òun ló wá jẹ́ kí ìjọba Làǹdẹ́ jáde o. Ibi tí èmi ti fẹ́ wọlé sí ọ̀rọ̀ yìí gangan lélẹ́yìí. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ kú ṣe mọ̀ mí, èmi ò fẹ́ kí èèyàn máa rẹ́ èèyàn jẹ, àbí kí èèyàn máa fi ọwọ́ ọlá gbá èèyàn lójú. Ibẹ̀ yẹn lẹ́gungun tèmi máa ń lé sí o. Ẹ jẹ́ ká wo fídíò yìí ní ṣókí, ní tíntínní, kí lè wá mọ tí mo fẹ́ sọ. Ẹ mo fẹ́ káwọn náà fetí ara wa gbọ́. Ó yẹ, ẹ jẹ́ ká wò.
Ṣẹlẹ̀ lálẹ́, I wan see it because ó ń tì mí gan lójú.
Ẹ̀bọ̀ ó ń jẹ́, ó ń pa yín lẹ́kùn, ó ń jẹ́ kẹ́ máa wà depressed. Keeping it.
N tó ń ṣẹlẹ̀ náà nìyẹn, torí pé mi tún fẹ́ kán tún bú mi ká ibi 2 years ago.
Ẹni tẹ́yìn èèyàn máa ń dálẹ̀, ṣe rí nǹkan tẹ́yìn comment section máa ń dálẹ̀, ṣé kẹ́ni ẹni kó kúkú kú lẹ kúkú like.
2 years ago, ṣé ìwọ nìkan náà ni? Go and face your family problem, it's not concern kìíní kan. But so gbogbo bullying yẹn, I don't want that. So mo ṣe ń pamọ́ra, but mo wá rí i pé wọ́n ti fẹ́ dọ́gbọ́n pa mí. Wọ́n rí i pé màá padà sọ̀rọ̀, kó dẹ̀ tó di pé màá sọ̀rọ̀ wò ó dàbọ̀ pa máa yanjú bọ̀bọ̀ yọ bọ́yá ẹ̀ nígbà tí yanjú mi ẹ̀ ní dárúkọ yín wàláì bọ̀. Ẹ sọ fún un, kò tẹ̀ sí irọ́ tó lè pamọ́ mi. Irọ́ tó ń pa kiri ni wípé.
Làǹdẹ̀, any threat tẹ́ ẹ bá rí, ẹ dà síta o.
Ṣé àwa náà ti wo
Mo ti ṣe, ẹ máa rí i.
Ẹ má jẹ́ kó pa yín o.
nínú fídíò náà báyìí? Ṣé ẹ ti rí bí ọ̀rọ̀ ṣe lọ báyìí o? Ìjọba Làǹdẹ́ ti jáde síta. Ó ní wọ́n ń da kúkúrú mọ́ òun, ó ní àwọn kan ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ òun. Èmi ń fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀ lórí ayélujára, ẹ jẹ́ ká save life bàbá ọmọ Làǹdẹ̀ yìí o. Ẹ má jẹ́ kó kú báyìí, ẹ má jẹ́ kí wọ́n fi ọwọ́ ọlá gbá lójú. Wọ́n ti gba ìyàwó ẹ̀, ẹ má jẹ́ ó jẹ́ pé wọ́n tún gba ẹ̀mí òun náà báyìí. Eléyìí máa jẹ́ ìkéde ti tèmi fún ìjọba Làǹdẹ̀, ọ̀gbẹ́ni Ganiu Kẹ́hìndé. Mo fẹ́ kí o wá sínú DM mi. Ẹnikẹ́ni tó bá láǹfààní láti kàn sí ọ̀gbẹ́ni yìí, dárúkọ àwọn ẹni yìí síta fún wa. Gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ lórí program náà, Arábìnrin ìyá ọ̀gbá ó ń béèrè pé àwọn wo ni àwọn ẹni náà. Ìjọba Làǹdẹ̀ ò fẹ́ dárúkọ àwọn síta. Inú mi á dùn tó bá lè dárúkọ àwọn ẹni yìí fún wa, jẹ́ ká gbọ́, ká bá ẹ gbé wọn síta, ká fi gbà ní ẹ̀ là, kí wọ́n má ṣekú pa ẹ́ o lẹ́yìn. Eléyìí ni mo rí nǹkan kan tó mú mi ṣe fídíò yìí gangan lélẹ́yìí. Dárúkọ wọn síta, jẹ́ ká mú ẹni náà, jẹ́ ká mú àwọn ẹni náà tó ń dún mọ̀rúmọ̀rúmọ́ ẹ̀, jẹ́ ká mú àwọn ẹni náà tó fẹ́ lépa ẹ̀mí ẹ̀ torí pé wọ́n fẹ́ gba ìyàwó lọ́wọ́ ẹ̀. Jẹ́ ká mọ̀ wọ́n o. Ìyẹn bẹ́ẹ̀. Eléyìí máa jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo àwa ọkùnrin. Ṣe mọ̀ wípé ní gbogbo orí ayélujára pátápátá, ó common fún àwọn obìnrin kan máa jáde síta wípé àwọn ọkùnrin ṣe báyìí fún wọn, ọkùnrin ṣe báyìí fún wọn, lélẹ́yìí tí gbogbo wa náà ta dẹ̀ máa ń support wọn pé ọkùnrin ń bully wọn, ọkùnrin ń fìyà jẹ obìnrin. Eléyìí á jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ bá ń go through gbogbo àwọn domestic violence báyìí, àwọn kinní wọ̀nyí tẹ́ bá ń go through ẹ̀ lábẹ́lẹ̀, tó jẹ́ pé àwọn obìnrin wọ́n ń fi ìyà jẹ yín àbí wọ́n ń tọ́ṣọ̀ yín mentally, ẹ bọ́ síta. Ẹ̀yin náà ẹ bọ́ síta kẹ́ sọ ti yín jáde. Ẹni bá dákẹ́ tààrà ẹ bá dákẹ́ o. Ìjọba Làǹdẹ̀, má bà inú jẹ́ torí pé ìyàwó ẹ lọ. Tóbìnrin bá kọ ni, obìnrin náà lèèyàn ń fẹ́ o. Sórí èmi fẹ́ gbà ẹ́ nímọ̀ràn kékeré kan wípé kó enjoy single life for a while. Gbàgbé pò ń fẹ́yàwó kankan lásìkò yìí. Ẹnikẹ́ni tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, àbí wọ́n tó ń wò mí yìí, tí wọ́n náà bá ń go through the same situation bíi Ìjọba Làǹdẹ̀, tíyàwó ẹ̀ ti lọ, má sáré lọ fẹ́ obìnrin kankan o. Fi ara balẹ̀, put your life together, enjoy yourself, give yourself a thorough rest of mind. Fi ara ẹ balẹ̀, má sáré lọ fẹ́ obìnrin o. Ẹ kò dá wà ní single, ó mà ṣàǹfààní ju pé kó wà nínú ìgbéyàwó pẹ̀lú ìbànújẹ́ lọ. Ìwọ tó ń wò mí yìí náà, ìwọ náà máa ń la gbogbo kíní ìkọjá, ó máa rí dùn lára ìyàwó tiẹ̀ náà, àbí ìyàwó ẹ̀ lélẹ́yìí ó ti dé góńgó òpin ọrùn ẹ̀. Gbogbo ìwà tíyàwó ẹ̀ ń wù yìí, bíi pé kíwọ náà para ẹni, ó wàá rẹ́ni kankan bá sọ̀rọ̀. Má dẹ́mi ẹ̀ légbodò, má gé ẹ̀mí ẹ̀ ní kúkúrú. Tó bá jẹ́ pé kó ní kálukú máa bá tiẹ̀ lọ, òun ló lè fún ẹ ní peace of mind. You better do, eh? You better do. Àkúkú bí ni ó máa sọ ju ìṣẹ́ ràdàràdà lọ, àbí mi ò máa jóyè ilé san mi máa ju, ó máa sọ ju ẹnu mi ò máa kálù lọ. Tó o bá máa níyàwó ńlé, ó máa láǹfààní ju pé kó o níyàwó lórí burúkú kan lọ, kó jẹ́ pé ìgbésí ayé ẹ, ẹ̀mí ẹ ló fẹ́ gbà, àbí ó máa sọ ju kó o níyàwó olórí burúkú kan lọ, tó jẹ́ pé kó má níyàwó ńlé gan, ó sàn ju kó níyàwó ńlé lọ, àbí èyí rest of mind kò fún ẹ, èyí ìfọ̀kànbalẹ̀ kò fún ẹ, irọ́ ló tún pamọ́ ẹ lọ́tún lọ́sì, àbí kò fẹ́ gbéga ẹ, kò fẹ́ lọ síwájú ẹ. Gbogbo ohun tó máa mú rẹ̀wẹ̀sì báyìí, tó máa mú backward báyìí, òun ló máa ṣe. Ìjákulẹ̀ ẹ ló máa ń jẹ́ dùnú tiẹ̀, ìrẹ̀wẹ̀sì títí ẹ, òun máa ní dùnú títí ẹ. Ìgbéga ẹ báyìí, ìbànújẹ́ mà ní fún. Ṣé irú ìyàwó bẹ́ẹ̀ ni wọ́n wá ń jókòó tì ẹ́? Irú ìyàwó bẹ́ẹ̀ ni wọ́n ń jókòó tì? Báwo ló ṣe fẹ́ ní lọ síwájú? Báwo ló ṣe fẹ́ grow? Ẹ ti gbàgbé pé depression is real. Hey, depression is real. Create your channel of happiness. Ẹ má jẹ́ kí wọ́n pa ẹ́, má jẹ́ wọ́n fi ẹ́ lò gbà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà ń ta ń sìn wọ́n, àfinilògbà ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà ń ta ń sìn, ọkùnrin tó máa fi lògbà, àwọn ni wọ́n máa ń wà. Ọkùnrin tó máa fi gòkè, tí gbèsè ayé wọn máa fi gòkè, òun máa lọ ń wà. Ọkùnrin tó máa lò mọ́gbà ẹ́, òun máa lọ ń wà. Yúsà mà ni wọ́n ẹ́. Ó jẹ́ yàrá fúnra ẹ lọ́pọlọ, ìwọ tó bá ń go through the same situation bí ọ̀gbẹ́ni Làǹdẹ̀ yìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà ń ta ń sìn, Bí ìgbésí ayé tí wọ́n ṣe máa lọ sókè, òun làwọn máa ń wà. Wọ́n máa kí ẹ̀ ń pa títì ẹ̀. Ìgbésí ayé tí ò bá máa lọlẹ̀, káwọn máa ṣe àti gòkè máa ní, kí gbogbo tí mọ̀lẹ́bí wọn máa ti gòkè máa ní. Wọn ò fẹ́ mọ bí ìgbésí ayé ẹ̀ máa ṣe rí. Ẹ́ o jẹ́ sit back, kó o jókòó, kó o ronú ara ẹ wò. Tóbìnrin bá kọ́ ni tóbìnrin kọ́ nìyẹn ń sáré ń fẹ́ o. Ṣó ti yé nsìn? Àsìkò fún ẹ, àsìkò lélẹ́yìí fún ẹ láti lè put your life together. Statistic gan tiẹ̀ jẹ́ ó yé wa kí ni wàhálà tá à ń bá ká gan pàápàá, kí ni gbogbo wàhálà tá à ń bá ká, afẹ́fẹ́ obìnrin, afẹ́fẹ́ obìnrin. Statistic jẹ́ kó yé wa ń sìn pé àwọn ọkùnrin tó ń live longer, tẹ̀mí wọ́n ń gùn jù, àwọn ọkùnrin tó ń pẹ́ láyé gan jù lásìkò tá a wà yìí, ó máa láwọn single guys. Àwọn ọkùnrin tó bá wà tí ò níyàwó, wọ́n láwọn lẹ̀mí wọ́n ń gùn jù lásìkò tá a wà yìí o. Ṣé wọ́n wá ní báwo lẹ̀mí wọn ò ṣe ní gùn? Àbí kò sí bùkátà púpọ̀? Àbí wọ́n lè bímọ o, wọ́n lè níyàwó méjì mẹ́ta, wọ́n lè bímọ, obìnrin lè bímọ fún wọn, wọ́n lè dá wà, ṣùgbọ́n gbèsè ayé wọn, ẹ̀mí wọn ń gùn ju tàwa tá a náà ń gbéyàwó sílé wọ̀nyí lọ. Ẹ́ wọn ò mà ní wàhálà, wọn kò sí pọ́kùn obìnrin kan ń kó lẹ́yà sókè, blood pressure ń lọ sókè lẹ́nìí, blood pressure ń lọ sókè lọ́la, diabetes wọlé, ó láìsàn kinní kan, ó nígbà kan níbi family wàhálà yìí náà mà ní. Ìwọ tó bá ń go through gbogbo situation bá, ẹ jẹ́ lọ fi ayé lọ́kàn balẹ̀. Ẹ́ ìwọ tó ń wò mí náà, ó lè máa go through gbogbo wàhálà wọ̀nyí. Ẹ depression is real. Fira ẹ lọ́kàn balẹ̀. Ìwọ tó bá láǹfààní láti máa wo fídíò tí mò ń ṣe nípa ti ìjọba Làǹdẹ̀ yìí, kò ń ṣe pé tí ìjọba Làǹdẹ̀ nìkan ni mo ń ṣe fídíò yìí fún o. Pẹ̀lú gbogbo àwọn tá a bá ń go through the same situation, tó jẹ́ pé a níyàwó ńlé, ṣùgbọ́n àrídùnnú lára ìyàwó yìí, àbí àrídùnnú kò sí lọ síwájú nínú relationship tó wà. Ìyàwó tẹjọ́ ń gbélé, bí ọ̀tá ló jẹ́ fún ẹ. Ìyàwó tẹjọ́ ń gbélé, bí ìgbà tó jẹ́ pé poison ló jẹ́ fún ẹ tó ń bù sínú nǹkan tó ń gbìn ni. Kò ń ṣe pé bí yóò jẹ́ bí manure fún ẹ àbí bí fertilizer ní tó ń pa búrújì ẹ ni. Tó bá ti gbọ́ pé lọ síwájú kan fẹ́ bá ẹ, bó ṣe máa sáré tí ìjákulẹ̀ máa bá ẹ, òun máa di ìdùnnú tí ẹ. Ò fẹ́ yàwó sílé, ó ń yàlè káàkiri. Ò fẹ́ yàwó sílé, boyfriend lọ́tún, boyfriend lọ́sì. Ìwọ fẹ́ yàwó sílé ni, ó ti bímọ méjì kó tó wá fẹ́ wọ̀. Àwọn ex ẹ̀ ló sì tún lọ ń bá, ló ń fẹ́. Fira ẹ lọ́kàn balẹ̀ o, fira ẹ lọ́kàn balẹ̀, má rí yẹn rò. Relax your mind, create happiness for yourself, eh? Create happiness for yourself. Nǹkan kan tẹ̀mí fẹ́ kó o ṣe ni pé confide in someone. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, sọ síta, má dákẹ́ o. Tó bá dákẹ́ mọ́lé pẹ̀lú àrùn tàrí ẹ bẹ́ẹ̀ dákẹ́ o. Depression lélẹ́yìí, ó rí ni o. What will be will surely be. Sọ ọ̀rọ̀ ara ẹ̀ síta káyé bẹ́ẹ̀ gbọ́ o. Ní èèyàn kan kó tó máa sọ̀rọ̀ fún. Yorùbá bọ̀, Yorùbá ní gbogbo ṣẹ́ràn ṣẹ́ràn láyé, ó mà lẹ́ni tó ń sọ tinú ẹ̀ fún. Ní èèyàn kan tẹ́nu ẹ̀ bá bò, kò ń ṣe oníkótókótó èèyàn. Ní èèyàn kan tó ní làákàyè, ní èèyàn kan tó ara ẹ̀ balẹ̀, sọ ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀ fún. Jẹ́ kó wo bí tiẹ̀ wo bí yóò lè ràn lọ́wọ́ ń bẹ̀. Mo fẹ́ kó bọ́sítà kó gba ìmọ̀ràn, má gba ìmọ̀ràn burúkú o, torí wọ́n ní èèyàn méjì ló máa ń ṣìnà láyé. Èèyàn méjì òun ló máa ń ṣìnà o. Ẹni tó bá máa ń gba ìmọ̀ràn àgbàjù, ó máa ń ṣìnà o. Àbẹ́ni tí ò bá kí ń gbàmọ̀ràn rárá, òun náà máa ń ṣìnà. Kó tó di pé ó ṣìwàwù àbí ó wá sún ẹ kò rí tó fi lọ ṣe tó fẹ́. Bá èèyàn kan sọ gbogbo ọ̀rọ̀ yìí, láì ọ̀rọ̀ ẹ hàn èèyàn kan, bí o lè rí lọ síwájú ń bẹ̀, bí o lè rí advice ń bẹ̀ o. Bó ṣe jẹ́ nìyẹn o. Ọ̀rọ̀ Làǹdẹ̀ lèmi rí báyìí ni mo ní kí n mú wá sórí ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ló máa go through gbogbo eléyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa go through gbogbo nǹkan báyìí, ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ yín fún èèyàn kan, bóyá lè rí solution bẹ́ẹ̀. Ẹ má fi ìdákẹ́, ẹ má fi para yín o. Kò ń ṣe pé kẹ́ lọ gbẹ̀mí ara yín, ìyẹn kọ́ ni solution o. Ẹ máa rí pé ọ̀gbẹ́ni Làǹdẹ̀ yìí, níbi ọdún 2 sẹ́yìn, ó fẹ́ lọ gbẹ̀mí ara ẹ̀, ṣùgbọ́n àṣírí wá tú báyìí wípé ìyàwó burúkú yìí gangan gangan òun ló sùn gògiri o. Àdúrà tèmi máa máa gbà fún gbogbo ojú tó ń wò mí yìí, àtọkùnrin ni o, àtobìnrin ni o, a nífẹ̀ẹ́ aya burúkú, aya tó máa gbẹ̀mí wa, a nífẹ̀ẹ́ o. Àti obìnrin náà, ọkọ tó máa ṣekú pa wá, Ọlọ́run ò ní gbé sí nkí ẹ wá o. A ní ṣe ọkọ fẹ́, a ní ṣe aya fẹ́ o. Bó ṣe jẹ́ nìyẹn o.
Good day.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.